وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
A fẹ́ máa san gbèsè wa náà ni Ọlọ́run jẹ́ àrí san. A lè san tán torí bí bàbá ń jẹ́ àlùbáríkà mímọ̀ àtàǹfààní sí náà lẹ̀tọ́ wọn tún máa jà dáadáa fún àwọn tí a jẹ́ ń gbèsè. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, àwọn bá sàlékún àlàáfíà fún wọn o, sàlékún gbígbàdúrà o, sàlékún dáadáa o. Nígbà tá a bá parí torí àsìkò àwọn tí ó lọ sí Ọ̀yọ́ padà àti tó jìnnà, Suratu Sọ̀fáàtì tá a máa kí fún wọn níjọ́ mọ̀hádàrà wa á kì tá a bá fi tán tá a dìde. Ẹ̀rọ mi létí, ẹ má jẹ́ àjẹ gbèsè o. Wákàtí mo fẹ́ dá ni mo fẹ́ fi wọlé kọ̀sídà yìí, mo fẹ́ fi júwe àyímọ́tòlù kófúrí wa àyímọ́tòlù khayr. Àmọ́ wákàtí mo fẹ́ dá ohun àfáà núrù sọ mbẹ́mbẹ́ náà wípé ẹ̀tọ́ tẹ́ rí yẹn gbèsè, ẹ farabalẹ̀. Ẹ̀tọ́ tẹ́ rí yẹn gbèsè ní ẹ bá wí.
Ẹ̀tọ́ tẹ́ rí yẹn gbèsè ní.
Ọ̀dọ̀ràn yẹn fún wa láti san.
Ọ̀dọ̀ràn yẹn fún wa láti san.
Àti jẹ gbèsè ọ̀rọ̀rùn púpọ̀.
Àti jẹ gbèsè ó rọrùn púpọ̀.
Àti san ló jẹ́ ń tó ṣòro.
Àti san ló jẹ́ ń tó ṣòro.
Ọba tó láyé, ọba tó lọ́run, bá mi san gbèsè mi tí mo jẹ.
Ọba tó láyé, ọba tó lọ́run, bá mi san gbèsè mi tí mo jẹ.
Ẹ wí.
Ẹ̀tọ́ tẹ́ rí yẹn gbèsè ní. Ọ̀ranyàn fún wa láti san. Àti jẹ gbèsè ó rọrùn púpọ̀. Àti san ló jẹ́ tó ṣòro. Ọba tó láyé, ọba tó lọ́run, bá mi san gbèsè mi tí mo jẹ.
Ọmọlúwàbí jẹ́ bá jẹ́ ọmọlúwàbí gidi láyé.
Ọmọlúwàbí gidi láyé.
Ó gbọ́dọ̀ máa mọ̀ pé òun jẹ gbèsè.
Ó gbọ́dọ̀ máa mọ̀ pé òun jẹ gbèsè.
Gbèsè owó nìkan kọ́ ni gbèsè o.
Gbèsè owó nìkan kọ́ ni gbèsè.
Ọmọ yìí ṣe ń gbọ́.
Ṣé gbogbo yín ń gbọ́ báyìí?
Ẹ wo àwọn bàbá yín mẹ́tì jòkó.
Wọ́n ní ẹ wo àwọn bàbá yín bọ́ ti jòkó.
Ẹ bá nílà káyẹ wọ̀ tún ẹ wò sí.
Bẹ́ẹ̀ bá ní làákàyè wọ̀ tún ẹ wò sí.
Ẹ sì ní.
Ẹ sì rí.
Ẹ ní làákàyè.
Ẹ sì ní làákàyè.
Ẹ wá lò ó.
Ẹ wá lò ó.
Ọmọ kan nínú ọmọ wa ń jọ wọn àná.
Ọmọ kan nínú ọmọ wa pè é lóhun àná.
Ó ní làákàyè inú ni.
Wọ́n wá sọ fún pé ò ní làákàyè inú ni.
Ó lóun ní òun tí máa lò ní.
Á lóun ní àmọ́ òun tí máa lò ní.
Àgbò bàbá bú ẹ̀rí.
Wọ́n ní gbogbo owó bá bú ẹ̀rín.
Ìyá ṣe tó ṣe báyìí onílàáká ni mo lóun ní.
Bàbá tún ní òní làákàyè á lóun ní àwọn.
Ìyá wa ṣe tó ṣe báyìí ó lóun tí máa lò
Á lóun tí máa lò làákàyè ọ̀hún ni.
Ẹ̀ ń jáde lọ ni ẹ o.
Ẹ̀ ń jáde lọ́nu ni.
Ẹ jẹ́ ń rí náà bàbá sọ́jà. Ẹ̀hẹ́n, ẹ̀ ń jáde lọ ni ẹ o.
Gbogbo yín náà ń lọ nìyí.
Ẹ ti ń lọ ibi tẹ́ ti máa lo àtàbàsọ̀.
Ẹ ti ń lọ síbi tẹ́ ti máa lo ìwòye.
Wàtàfàkùr, wàtàdàbùr, wàtàákùl. Ó yàtọ̀ síra wọn o. Àwọn kan jíṣẹ́ Ọlọ́run lè ní wọn ní tàdábùrí, tí wọ́n ro kí ní ó ṣẹlẹ̀ lọ́la. Tàfàkùrí ni wọ́n ní. Tí akìlù tẹ́tẹ́ wò yà láàkìl nínú ọdọ̀ àwọn ní ilmu tarbiya àti ilmu nafs. Akìlù tó bá pé ó gbọ́dọ̀ ní tàfàkùrí kárò síwájú ní jẹ́ bẹ́ẹ̀. Bí ó bá wá ní tàdábùrí kó tún rò sẹ́yìn. Kí ni positive, kí ni negative. Kákan bọ́ta ká sì máa ṣe wá sí ká sì máa búyàn nítorí ẹ fẹ́ kí wọ́n mọ̀ yín, bàbá ńlá mistake ni. Ẹni tẹ́ jẹ́ ń gbèsè ẹ kọlù, ẹ bẹ̀gbẹ̀ bàbá yín, ẹ bẹ̀gbẹ̀ ìyá yín, ẹ bẹ̀wò àfá yín, ẹ bù nítorí pé ẹ fẹ́ kán mọ̀ yín, àà tó ẹ fẹ́ gbajúmọ̀, ẹ sì jẹ gbèsè. Àfá àtọkọ yín ẹ jẹ gbèsè ẹ, bàbá yín ẹ jẹ gbèsè ẹ, ìyá yín ẹ jẹ gbèsè. Ẹ tó bá yín dá sí pé máa lọ lé kéwì ìyà ò ní jẹ ọ́, tí èsè bàbá àtìyá ẹ jẹ gbèsè. Ṣùgbọ́n báyé tí wàá lọ yìí wàlẹ̀ àṣírí ti dé o. Ẹ tíráì kẹwàá nù illal ladhina amanu. Àwọn ó ní amanu, Sayyidina Bakri wọ́n fi bá wí. Wa amilu salihati, Sayyidina Umaru wọ́n fi bá wí. Wa tawasaw bil haqqi, Sayyidina Usmanu ni. Wa tawasaw bis sabri, Imamu Ali ni, karamallahu wajha. Gbogbo wọn ni wọ́n ní tọ́kàtà Al-Qur'ani dá sọ̀rọ̀ wọn. Àwọn afáwọ̀ tí lọ jìnnà.
Ìpapòdà Mọ̀lánà Ṣéhù Ádámù ọdún kèló ní ìbá rántí 30 kíni 31 years ní gbogbo sàábẹ́sì ti lọ lọ́tọ̀ọ̀tọ̀ yìí. Ẹ̀rí pé Ọlọ́run pàǹ náà mọ̀ mọ̀lẹ́ gan. Àwa sàábé kéékèèké ni, àwọn sàábé àgbààgbà náà Sàtánì rọ́ọ̀lù gbogbo wa. Ọ̀rọ̀ lù wá débi pé ẹni tọ́lọ̀ ń ṣeré fún kọ̀tí ẹ̀ mọ́ bá ti dúpẹ́ mọ́ láàrin gbogbo wa. Ọfẹ́ mọ́ sẹ́kẹ̀ nìkan tí ọ̀rọ̀ lù. Tí wọ́n bá lé ẹnìkan ní ọ̀rọ̀ lù, Olúwa rẹ̀ ń tún ṣe rẹ̀ nù. Gbogbo wa tí bàbá kọ́kọ́ wálẹ̀ pé ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe ń tán ní àṣẹ láṣẹ yìí. Wọ́n tàwa sọ́bìlà hákì, àmìlú sọ́ọ̀lì háàtì, àmànú gbogbo ẹ̀ ti dàrú pọ̀ nísìn. Àtàwa tá a jẹ́ ọmọ títọ́ àti bíbí, Ọlọ́run ló mẹ́rú ẹ̀ láàrin wa nísìn. Gẹ́gẹ́ bàbá kan tí ń bẹ ní Òṣogbo, Ọlọ́run ló mọ ẹbẹ́dẹ ní gbogbo ẹ̀ náà wọ́n lò pọ̀, Ọlọ́run ló mẹ́rú ẹ̀ o. Bó ti rí ni ẹ qawlu haqqin, ẹ̀ ń sọ mí ọ̀rọ̀ òdodo ọyẹkúnlẹ̀. Ẹ̀ ń sọ̀rọ̀ mí ni qawlu haqqin wa fi'lu qubhin, ọ̀rọ̀ òdodo tí sẹ́ bú ó sì tẹ̀lé. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, mùsùlùmí wá sí wá dà báyìí, ojú tiẹ̀ ń tíyàn, gbogbo wa lọ́n sì kẹ́, gbogbo wa kò sí ẹni tọ́lọ̀ ọ̀kẹ́ nínú ọmọ Sheikh Adam àti bíbí àti títọ́. Bí a wá sí ọ̀dà ó yẹ pé kì í sàwa náà ni ẹ jẹ́ àjọ papọ̀ bẹ́lọ̀n lérí sìtáàní kọ́ dákun níwòye èsì náà kọ́dà mo bú ẹkúnrin àyín tẹ́ bá gbàgbé bí a kí ló dé kọ́ wá jẹ́ pé ó tún dá sí ni, ó tún yẹ ká sí ni. Ẹlòmí ọkàn jáde yọ sọ̀rọ̀, yọkàn jáde ń tọ́ kọlu ẹni tó ń sọ̀rọ̀ sí, yọ kọlu wọ́n náà lọ́la. Nítorí tá a bá ń kà bá àwọn kan ìpè ẹ̀ẹ̀dá kí ló fi hàn á pàwọ́ náà bàbá dé pósìtì yẹn á kọjá rẹ̀. Imam Hasan al-Basri radiyallahu ta'ala anhu ó ní adraktu akwaman, nígbà tí ń bẹ láyé mo bá àwọn kan pàdé. Ẹ́
لم تكن له عيوب.
Wọ́n ní láì fi lára.
فتكلموا في عيوب الناس.
Máa mú fóònù rẹ bọ̀, máa mú bọ̀, máa mú bọ̀. Gbà lọ́wọ́ ẹ̀. Wa takallamu fi uyubin nas. Ṣùgbọ́n àwọn yẹn wá rí láì fi àwọn kan, wọ́n rò pé àwọn dáa. So ọmọ kéwù ni ọmọ àtàkì àfẹ́ ní sí. Ń táwọn sásùn ṣe ọ̀dá. Orí rẹ̀ kò ti dáa ju àfá rẹ̀ lọ. Ẹgbà tó ti àtàkì àfá rẹ̀, ó àtàkì àfá mi náà. Ọmọ àtàkì bàbá rẹ̀, àbúrò àtàkì ẹ̀gbọ́n ẹ̀, ọ̀rẹ́ àtàkì ọ̀rẹ́ ẹ̀. Kò sẹ́nìkan tí ń ṣe wáàsí bí n ti ń ṣe lọ́wọ́ yìí tó wá ṣe wáàsí fún rẹ̀ mọ́. Òun ti gbà pé òun ti kọjá ẹnìkan ní bá wí. Takallamu fi uyubin nas. Wọ́n ń tẹnu bọ̀ yẹn, wọ́n fẹnu gún yẹn la, wọ́n fẹnu gún yẹn la.
فأحدث الله لهم عيوبا.
Wọ́n ní láì fi tẹ́lẹ̀, àmọ́ nítorí pé wọ́n ń fẹnu gún yẹn la, ahdatha Allahu lahum uyuba, Ọlọ́run kìrìẹ́tì láì fi sún wọn la. Torí gbogbo ẹni tẹ́ ń bú tẹ́ ń sọ̀rọ̀ sí yóò sá lọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ kan. Ah, wọ́n lè yóò ṣe wà tí ó jọ wà ní ẹgbẹ́ lọ́dọ̀. Níbi tó ti dá lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run lè torí ẹ̀ kó láì fi bọ̀ pé ẹ̀ ṣé bó ti rí nu, ní tí wọ́n dẹ̀ ṣe yóò burú ju tiẹ̀ lọ. Imam Hasan Basri ló sọ ọ́ délẹ̀.
وأدركت أقواما كانت لهم عيوب.
Mo bá àwọn kan pàdé, àwọn náà ní láì fi la, àwọn náà ní láì fi la, wọ́n sì mọ̀ pé àwọn ní láì fi la.
فسكتوا عن عيوب الناس.
Láíláí wọn ìfẹnu kan láìfi ẹnìkan. Èyí là ń fi pé ẹ dákẹ́ o. Ẹ wàá rò pé àfáà wa yóò jó ni, ó sì máa kí ó sì ń pé adákẹ́, wọ́n sì ń bó ní adákẹ́, wọ́n sì ń pé ó ní adákẹ́. Hasan Basri ló sọ bẹ́ẹ̀. Dídákẹ́ tí wọ́n dákẹ́ òun, tí wọ́n ò fẹnu kan láìfi ẹlòmíì, táwọn náà mọ̀ pé láìfi làwọn kí lọ́lọ́run wá ṣe.
فستر الله عيوبهم.
Ọlọ́run bá bò wọ́n láṣìírí. Ẹ yé máa àtàkì yẹn káàkiri. Atẹ́gùn tí ń fẹ́ ń ṣe atẹ́gùn sọ̀rọ̀, má dákẹ́ fún wọn lésì, gbẹ́gbẹ́ èsì ọ̀rọ̀, èsì ọ̀rọ̀. Àá, kí ló dé irú àgbákò wo la kàn yìí? Gbẹ́rẹ́ tí bàbá sí Ádámù papòdà tí wọ́n ṣiṣẹ́, làbá sì àdàbà yìí ká má pa àdìdàkudà. Wàláhì gbogbo alọ́lọ́nkẹ́ là ń kọ́lé là ń gun mọ́tò ní ń dá fún wa. Níbi tó já sí pé pèsè Ádámù gan ò rí gbà dùn ayé lò bá ti ń lò yìí. So ti délé àbúkù bẹ́ẹ̀.
أدركت أقواما.
Hasan al-Basri ni mo tún bá àwọn kan pàdé o.
طوائف ما كانوا يفرحون بشيء.
Wasahabtu tawaifa, mo bá àwọn kan ṣe pọ̀, táǹjọ́ ń jẹ, táǹjọ́ ń mu, táǹjọ́ ń lọ, táǹjọ́ ń bọ̀, táǹjọ́ rẹ̀ ara àna ara wa, ẹ̀gbọ́n ara wa, àbúrò ara wa, ẹbí ara wa. Èmi náà bá àwọn kan lò pọ̀ bá àwọn Hasan Basri sọ bẹ́ẹ̀.
ما كانوا يفرحون بشيء من الدنيا إذا أقبل.
Tí wọ́n bá rí nǹkan kan adùn ayé, tán ewó, tán jẹ, tán tajà tó jẹ́ jèrè, wọ́n èyí máa rẹ́rìn, wọ́n èyí máa fò, wọ́n èyí máa yọ̀. Gbogbo aláwa sí bá dé nísìn, mo rí àgbákò kí lélẹ́yìí. Báde wá di tajá tẹ ọmọ tí ń kéwú lọ́wọ́, tí ń kàwé lọ́wọ́, báde báde, kí ló ń ṣe, kí ló ń gbé ṣe inú ayé rẹ̀ tó ń ṣe báde lélẹ̀? Ah, báde gangan ni ìtumọ̀ ń gan náà ni báde dé ọ báde báde pátápátá ni. Kí ló ń ṣe báde lélẹ́rí? Ọ kí nǹkan kan kà, ọ rí nǹkan kan ṣe, ọ gbóyè, ọ gbá kíní, ọ ń jẹ gbèsè, ọ ń ṣe kíní, ọ mọ kí wọ́n mọ wí ló ń ṣe báde. Ara wà lẹ́sìrì ni o. Mọ́ máa ṣe bá di ọdúpẹ́ láàrin wọn pẹ̀lú Ọlọ́run nínú ilé. Ó sunkún pé mo mọ dé, mo ní ń lọ, mo mọ wà. Ọwọ́ á tẹ̀ sí pósítà, mọ́dọọdún 7, mọ́dọọdún 9, mọ́dọọdún 10, wèrè lọ́mọ pọ̀ láyé yìí o. Káwá bí ọ pé kí ló fi ṣe, kí ló fọdún rẹ̀ ṣe, kọ́ máa rí kankan. Àwọn ó ti kú ní bad, ó ti di bad day, bad day, bad day lẹ́sẹ̀ o. Ẹ̀wọ́n àwọn ẹ̀fẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, yànnàfílà, gba àwẹ̀, ṣe sàárà, mọ́ sì sọ fẹ́ nìkan. Aláwọn nǹkan bàbá láti Ọ̀yọ́, wọ́n sì tún jà sóyí àgbà, wọ́n ń jà ságbà mọ́ ní wọ́n ṣe ìyòpó ní báyìí. Ẹni bá lójú ọlọ́mọ kọ́ máa kó lọ. Ojú mi lọ ní marhaba, máa pè láǹtì, máa pè ń bọ̀dà kí wọ́n máa rí nǹkan sí. Tó máa du àgbà. So ìdílé kí má gba gbàsíkò bàbá àti ìwà tó fẹ́ travel parí ẹ̀.
ولا يأسفون على شيء منها إذا أدبروا.
In tó bá bọ́ mọ́ wọn lọ́wọ́ tí wọ́n tẹ́gbẹ́, tí wọ́n rá sọ̀wọ́ bí ẹgbẹ́, wọn rí mọ́tò lò bí ẹgbẹ́, la yasafun, wọ́n yìí ṣe sọ́rì, wọ́n yìí ronú, wọ́n kàn máa bá tí wọ́n lọ pẹ̀lú Ọlọ́run ni. Imam Hasan Basri ó ní mo bá wọn kan lò, wọ́n yìí banújẹ́ lórí tó bá bọ́ lọ́wọ́ wọn. Wọ́n máa rojọ́ Ọlọ́run káàkiri, wọ́n máa fẹjọ́ Ọlọ́run sùn kiri, ìwọ̀n jẹun, òun ṣe kínní, ẹ̀wọ̀n yìí ṣe bẹ́ẹ̀.
وكانت في أعينه أهون من التراب.
Adùn ayé ọ̀yẹ̀yẹ lójú wọn ju yẹ̀pẹ̀ lọ. Lẹ́yìn kan bá ń ti tàráfù yìí, tí ń yọ̀ fìnkìn, tí ń gbégbá, tí ń sàwọ́, wọ́n máa wò pé ó ó Allahu Akbar. Nígbà tá ìdùnnú yọ sí ọmọ pé ìbànújẹ́ ní ó tẹ̀lé. Ìbànújẹ́ ní ó tẹ̀lé, ìbejì níwọ̀n. Abímọ agbérere wálé là ń jí èèyàn, ìkejì rẹ̀ lọ bo mọ́lẹ̀ àpè ní ibi. Òun náà ń retí pé òun náà ń bọ̀ wá bá wọn. Kí n má gbàsùkò bàbá só délẹ̀. Ọ̀rọ̀ Hasan Basri pọ̀ gan, ọ̀pọ̀ gan. Ntara bẹ́ẹ̀ ni pé àyè mọ́tòlù kófúrì, àwọn tí ń tọ́ tó kéwú tán tán gba sàádà tán lọ sáwó, tán lọ tẹfá, tán lọ mú, tán lọ 44 and 2, tí wọ́n ń ṣe bí ò ti fẹ́ bọ́lọ̀ ntọ́lọ̀ lówó ọ̀fẹ́ nu Kùránì náà tó wọ́n ń ṣe. Àyè mọ́tòlù khairi, àwọn tí ń ṣe dáwà, àwọn tó fara da ìyà Ọlọ́run. Ń sọ nítorí ojú àwọn òbí yín, ṣé ń tẹ̀ lọ́kọ́ mọ́ríkàsì nu toró kìkì mọ́ríkàsì sákàn kápé ilé mọ́ríkàsì àìsàn yàyàkúyà, ará mọ́ríkàsì ọ̀yàyàkúyà, ọmọ rẹ lọ́ yàyàkúyà o, torí bàbá ọ̀yàyàkúyà tán fi lọ. Sètáni ò sì sẹ́ni tí ò lè gbá bọ́ọ̀lù. Gbogbo àwọn àdàtà kù díẹ̀ káàtó yìí sì ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ ni Ọlọ́run jẹ́sẹ̀ rẹ̀ ọ̀dà. Ẹsẹ̀ sètáni ó sì kí ni yóò dá. Ọlọ́run gbé àlékè rẹ̀ àtàwọn àfáà wa àti gbogbo ẹni tá a jọ fara kí pé pò wọ́n ń ṣe tí wọn ò ṣe é dà yìí. Gbogbo ẹ̀yọ́ ọmọ kí tẹ́ bá bọ́ta sọ̀rọ̀ ìbájọ́ ọmọ inú ìbájọ́ ẹ̀rọ dáadáa o. Tẹ́ bá ti àtàkì aṣíwájú, wàláhì wọ́n àtàkì rẹ lọ́la. Ó lè jẹ́ gbé láyé, kò ṣe jẹ́ gbé láyé, kò ṣe jẹ́ gbé. Àníyàn Ọlọ́run fi dákó wa lẹ́jọ́. Mo fẹ́ fàsìkò yìí kí ayé mọ́tò kọ́ gbogbo àwọn àyàwó lẹ́ẹ̀kan náà. Bàbá ní ó sì wá sí.
فقاتلوا.
Sóra wo?
سورة التوبة. فقاتلوا أئمة الكفر إنهم لا أيمان لهم.
Gbogbo àwọn ìmáàmù tí ọ̀dà, ìmáàmù tí ń pèpè síbi aburú, ẹ máa sáré, ẹ máa fò, ẹ máa bẹ́ owó lọ́kàn, bá wọn jà ní má bá wọn ṣe o.
إنهم لا أيمان.